Ọtí á ṣe bẹ́ẹ̀, wọ́n lọ ya olóòlù ọ̀fìn sórí fọ́nrán.
Daddy mi, Ọlọ́run má jẹ́ kára kò bá ní mi ìlé yóò lòlù.
Ṣé Wásílà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Irọ́ o, Wásílà bí bó ṣe Wásílà tí wọ́n ló ti dolóògbé.
Èmi ò kú o, èmi ò kú o.
Ẹ ló Wásílà, ṣé wọnú?
Bẹ́ẹ̀ ni sà.
Ah.
Èmi ni.
Ìwọ ni?
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Wọ́n máa ti gbé kiri pé Wásílà ti kú.
Àwọn kan ń sọ tiwọn ni, wọ́n máa ṣe ra wọn.
Ìwọ ni mọ́mí fi fa lórí lánàá.
Bẹ́ẹ̀ ni, Wásílà tọmọ Ṣẹ̀kí.
Ètò ìṣẹ́ náà pé à ń tún lọ ṣètùtù à ń fárí ni ńgbà tó ṣe pé olóòlù.
Ìgbà tí èmi ò mọ nǹkan kan nínú cell mi wà bọ̀, ìgbà tí mo mọ̀, wọ́n ní wọ́n wá gba bail mi, wọ́n dẹ̀ mú mi bọ́ síta. Nǹkan tí mo kàn gbọ́ ni pé wọ́n ti yanjú ẹ̀ pé a jọ ń lọ sí òde ajé nílé olóòlù. Èmi ò kú o, mo wà láyé, mo wà láyé.
Pọ̀ yín náà lẹ gbọ́ ní ọjọ́ wo nù ná tí olóòlù tí wọ́n ní olóòlù ọmọ kan o, ó ti wo record olóòlù o, ó ti gbé sórí kinní o, gbà wá o, olóòlù tí wọ́n rí gbogbo obìnrin ní orí o, gbogbo kinní kan ní orí o. Wọ́n wá ní ẹni tó bá ṣe ntẹ́nìkan ò ṣeré, ojú rẹ̀ ó ti rí ntẹ́nìkan ò rí pójú ọmọ yìí ti rí gbá o, gbogbo ẹ̀jẹ̀ ní ń dà létí nímú ní ń dà ní gbogbo ara rẹ̀ o, ńgbà tẹ́jẹ̀ ń dà yé o, wọ́n ti wá gbé lọ, wọ́n ti lọ ṣe tutù o. Àtúnjí lónìí la tún gbọ́ pé ọmọ náà tún ti kú. Ó wá kó bá ṣe ṣe olólù tí wọ́n fojú kàn ó, tí wọ́n ti ló ti fojú kàn ó, àfìgbà tó kú pẹ̀lú gbogbo tí wọ́n ní ó máa ṣẹlẹ̀ náà ló gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀. Ayé ayé ẹnu wọn méje mẹ́fà ni, ayé ayé ẹnu wọn méje mẹ́fà ni. Barista, ẹ rántí bàbá ń roko, ẹ mọ lùlù, ẹ lè fẹnu lùlù jámù. Bàbá gbẹlù fún ilẹ̀ ni mo bẹ́ẹ̀ ṣe ṣe.
Kó báwo ló ṣe mọ̀ kẹ́mi mọ́?
Ẹ̀yin náà ti gbọ́ gbogbo ẹ̀, ṣe é sì gbọ́ ti àárọ̀ yìí náà tán ló ti kú mọ́jú, ẹ gbọ́ gbogbo ẹ̀. The fear of Ololu is the beginning of wisdom. Ebe tí mo conclude sí nígbà náà nù. The fear of Ololu is the beginning of wisdom o. Ẹ wo gbogbo tí wọn ló ṣẹlẹ̀ sọmọ yìí o, wá wọn bá ní wá sí láti kú. Mo rántí Monday ńgbà tá a parí program tá a fẹ́ máa lọ, bí a ṣe dé ta ni ìyàwó mi lónìí, ah, wọ́n gbogbo ẹ mọ̀ bí agbọ́nà bí o tó lòlù ó gbà, ẹ dákun, ẹ mọ̀ bí agbọ́nà bí o tó lòlù ó gbà.
A ní olólù tí ì
Alẹ́ lòlù tí ì jáde pé yóò tóbi ọwọ́ ọ̀sẹ̀ kó lólu sáàjà máa lọ, ó sáà fi kọ́lẹ́jì gbé. Ńgbà tá a dé bẹ́ẹ̀ mú olóòlù olóòlù, ó kórìí bọ́ abẹ́, ó kórìí bọ́ abẹ́ sí
Wàá gbọ́ mo dọ́jì ẹ̀.
Nígbà tá a kọjá, olóòlù ti lọ gbórí òkè ìgànmùsèrè. Ìgbà tá a tún dé ọ́fíìsì, mo tún ṣe kan náà. Ṣe ẹ wà ní ọ́fíìsì nígbà tí Máyọ̀wá wá?
Ẹ ẹ ẹ tó sọ fún Máyọ̀ olóòlù olóòlù Dábàá yọ̀ sáré ní ṣé bí iná lolóòlù owó.
olóòlù olóòlù. The fear of Olóòlù is the beginning of wisdom. Ẹ̀yin náà rò bẹ́ẹ̀. Ìrìn àjò wa lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń retí bí ọ̀rọ̀ ṣe dà pé wọ́n ti ń ṣètùtù, wọ́n ti mú ọmọ o, wọ́n ti ṣe nìkan láyé. Bàbá Pupa àti Sàràfà Dínà Ọláìtàn ni wọ́n gbéra ó dòde adé, ilé adé nílé olóòlù. Bí ẹ ṣe ń gbọ́ yìí náà lẹ́ẹ̀ máa wo bí wọ́n ṣe ń ṣètùtù fún Wásílà lọ, ẹ máa wo bí wọ́n ṣe ń ṣètùtù fún Wásílà.
Ẹ sà Ẹ correct nǹkan kan kó tó di pé wọ́n máa gbọ́. Kì í ṣe ilé olóòlù la lọ, ọ̀dọ̀ ìyá Wásílà àti ọmọ ẹ̀ la wá lọ.
Ibo lọ́dọ̀ Wásílà ti yá?
Ẹ ní kọlọ́kọ́ ni, kọlọ́kọ́, kọlọ́kọ́ ojú odò.
Ẹ má wulẹ̀ júwe, ẹ má wulẹ̀ júwe. Ẹ̀yà Wásílà ṣàlàyé.
Ẹ pẹ̀lẹ́ màmá. Ẹ rà mà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín.
Mrs. Teknus Wasi.
Màmá, àwọn nǹkan ni kan la gbọ́ tó gbé wa débi nípa ó ṣe olóòlù, kò sí olóòlù, torí pé àwọn nǹkan tá a gbọ́ ni pé ọmọbìnrin kan ó múra bíi ọkùnrin, ó tẹ̀lé olóòlù ní nǹkan tí a gbọ́. Ẹ̀yin àgbà náà lẹ́dẹ̀ bọ̀ ẹni mọ̀ tọ̀sẹ̀ òun náà lọ́lọ́yọ̀ọ́. Ìdí nìyí táwa fi ṣèwádìí tí ń jẹ́ kó yé wa pé inú ilé báyìí òun ni nǹkan yìí ti ṣẹlẹ̀. Bó gan lẹ ṣe jẹ́ sí arábìnrin?
Èmi nìyá rẹ̀.
Ẹ̀yin nìyá rẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ lè rí sọ gan fáwọn ọmọ Nàìjíríà?
Tí mo lè rí sọ Gbogbo kò tẹ̀lé olóòlù, kò dẹ̀ múra bí ọkùnrin.
Ó ṣẹlẹ̀.
Ẹ̀yìn báyìí kò tẹ̀lé olóòlù rárá, kò dẹ̀ múra bí ọkùnrin. Bó ni obìnrin yóò ṣe wà láàrin àwọn ọkùnrin tán ní kọ́kọ́ tẹ́lẹ̀ sí náà, kò tẹ̀lé olóòlù. Tó yẹ yín báyìí. Ìdí ni wípé àwọn èrò rẹ̀ ti lọ síwájú jìnnà. Ẹ̀ bó ṣe é gún ní èrò yìí lọ bọ̀rọ̀. Èrò kan máa ti lọ, èrò kan máa wà lẹ́yìn ni. Kò sì wà yìí, èrò ti ló ti kúrò ládùúgbò wọn. Ó dẹ̀ ń sọ fún un pé ẹ̀yin ará bí báyìí o, ẹ̀yin náà kú múra sílẹ̀ tí ó ti kúrò ládùúgbò tiwa o. Ẹni post tó wá padà post pé ẹ̀yin bá kúrò páàkì ara o. Ẹni ó di pé post ẹ̀ lọ kà wọ́n ní lára ńbẹ̀.
Àwọn oníṣẹ̀ṣe.
Sí lára.
Kí wàá ní ìgbésẹ̀ táwọn oníṣẹ̀ṣe gbé?
Wọ́n wá gbé, wọ́n gbé, wọ́n wá gbé náà ni.
Ṣé ilé ajé nìkan ni wọ́n ti wá gbé ni, àbí àwọn oníṣẹ̀ṣe yẹn pọ̀ tí wọ́n wá gbé?
Ẹ̀yin, bí wọ́n ṣe sọ́fà wa sẹ́yìn pé wọ́n sì palẹ̀ mọ́ tán ní ọdún wọn, pàápàá gan ní lónìí ni wọ́n fẹ́ kásẹ̀ ẹ̀ lẹ́nu. Wọ́n ń ṣe ọdún ìbọrí lọ́wọ́ báyìí ńbẹ̀, gbogbo wọn náà wá àwọn tán wá ṣẹ̀ṣe wọ́n ṣe díẹ̀, àmọ́ àwọn boys àpé tí nǹkan bá ti ṣẹlẹ̀, àwọn èèyàn máa pọ̀ gan-an.
láti wá Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èrò pọ̀ ńbẹ̀. Tó yẹ yín. Èrò pọ̀ ńbẹ̀.
Ìgbà tí wọ́n wá wá màmá, Níbo ni wọ́n gbé ilé arábìnrin yìí lọ?
Bá a ṣe gbé e lọ, wọ́n gbé lọ sí state àwọn èèyàn tọ́lọ́pàá ló wá gbé. Ọlọ́wà náà ti débẹ̀, mo ti sáré débẹ̀.
Ẹ sì débẹ̀ bẹ́ẹ̀ ṣe gbọ́.
Wọ́n sọ pé òun kò ṣe báyìí o, òun ò sì wọ lóòlù o.
Màmá, ọjọ́ wo gan ni wọ́n wá gbé ọmọ yín yìí nílé?
Ọjọ́ Friday.
Ọjọ́ Friday. Ìgbà wo ni wọ́n fi sílẹ̀ ní police station?
Àná Saturday.
Àná Saturday. Ìgbà tó kù ní police station lánàá Saturday, ibo ni wọ́n gbé lọ?
Ní wọ́n dá padà sílé ajé.
Wọ́n dá padà sílé ajé. Kí ni nǹkan tí wọ́n ní àwọn fẹ́ sọ ṣe fún wọn?
Wọ́n kàn fún wọn fẹ́ ṣe.
N tó ṣẹlẹ̀ nílé ajé ńgbà àwọn kúrò ní police station tó dá padà sílé ajé, n tó ṣẹlẹ̀ nílé ajé ni tẹ́ ń wò yìí o, ibi tí wọ́n ti ń ṣe ètùtù, appeasement, ibi tí wọ́n ti ń appease
Àwọn alálẹ̀ tó ń bẹ Kọ́ má bàa yọ lẹ́nu.
àwọn alálẹ̀. Ṣé lóòótọ́ ọmọ ìró lóòlù náà? Èmi ò tiẹ̀ mọ̀. Mo ń bọ̀, ẹ ṣe máa ẹ tẹ̀ wájú, ẹ tẹ̀ wájú.
Wọ́n kàn fún wọn fẹ́ ṣe ṣùṣù pé wọ́n bí àwọn ṣe gbọ́ pé wọ́n post pé àwọn ẹlòmíì mú àwọn ti ṣe pé wọ́n wá fẹ́ bá a ṣe Ẹ̀rí dànù tí òfin yẹn kò fi ní ṣe é.
ìwé rí dànù. Màmá, àmọ́ gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a rí lórí ayélujára, wọ́n ní wọ́n fa ọmọbìnrin yìí, wọ́n fa lórí.
Èmi gangan wọ́n ní kí n fa mi yẹ ẹ bá wò mí.
Ẹ̀yin lẹ fà.
Wọ́n ní kí n fa. Àmọ́ ń tá a fa àwọn àdá gbogbo ẹ̀.
Ìyá Wásílà, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ sẹ́. Ìyá Wásílà gangan náà farun bá mú wá sẹ́yìn. Ìyá Wásílà gangan ní ń farun rà mú ẹ̀yìn díẹ̀ torí màmá ṣàlàyé.
Àmọ́ gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a rí lórí ayélujára, wọ́n ní wọ́n fa ọmọbìnrin yìí, wọ́n fa lórí.
Èmi gangan wọ́n ní kí n fa mi yẹ ẹ bá wò mí.
Ẹ̀yin lẹ fà.
Wọ́n ní kí n fa. Àmọ́ ń tá a fa àwọn àdá gbogbo ẹ̀ pátá, àwa la kó wálé o.
Wọ́n sì ṣe orò náà bó ṣe yẹ kí wọ́n ṣe é.
Wọ́n ṣe Tán nídìí wọn lọ rà tán làwọn fẹ́ àṣẹ fún wọn.
Màmá, ẹ ọmọ yín yìí, níbo gan ló wà báyìí?
Ẹ ọ̀nà rẹ̀ jìn, àmọ́ bí bá fẹ́ rí ẹ máa rí.
Bàbá pupa.
Yes.
Wọn lọ́nà ọmọ Wásílà jìn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ rí i, wọ́n ní a lè rí i.
Bẹ́ẹ̀ni.
Ìgbìyànjú wa lẹ ti gbà.
Ẹ ṣeun sà.
Torí ń gbà mojí láàárọ̀ yìí, Ṣẹ́gun Ọ̀pájọbí, àbúrò mi dáadáa, ó ti òun fi ti fi kíní ẹ̀ sọ ní ìkúnlẹ̀ abiyamọ o.
Oríṣiríṣi.
Tó wàá lè jó òótọ́ ṣá, mi ò lérò wípé òtítọ́ ni ìròyìn yìí o. Mo gbọ́ wípé Wásílà, ọmọbìnrin tí ó ya fọ́nrán olóòlù, wọn ló ti dágbére fáyé. Ẹ gbọ́ sí lóòótọ́ ni? Èmi kò rò bẹ́ẹ̀ rárá o, kò gbọ́dọ̀ jó òótọ́ o, torí pé ọ̀pọ̀lọpọ̀ ètùtù ni wọ́n ti ṣe, ààrẹ ètùtù ni orí rẹ̀ tán fáwọn. Ọmọbìnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ wúre wọ́n sì ṣèwúre àwọn
Àwọn oníṣẹ̀ṣe.
Oníṣẹ̀ṣe wọ́n ti gbìyànjú lórí ọmọ yẹn.
Wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe.
Wọ́n bá ní Wásílà ti dágbére fáyé.
Kò sí ní tó jọ.
Ẹ́?
Kò sí ní tó jọ.
Sẹ́yìn padà ìgbúrò Wásílà ni.
N tó ṣẹlẹ̀ ni wípé ìgbà tí màmá ẹ̀ bá wa sọ̀rọ̀ lánàá, mo wá sọ fún màmá ẹ̀, mo ní kán ní kó wá pàdé. Ok.
Mo ń bọ̀. Ṣé Wásílà ní bá ń rèsì kìíní? Ṣé Wásílà ní?
Bẹ́ẹ̀ ni sà.
Irọ́ o, Wásílà bí bó ṣe Wásílà tí wọn ló ti dolóògbé.
Èmi ò kú o, èmi ò kú o.
Ẹ bá mi sọ̀rọ̀ sókè, dákun.
Èmi ò kú,
Hello Wásílà.
Ilé ní tèmi o, sá.
Hello Wásílà. Bá mi Ẹ̀yin gbọ́?
Kí ló ń dá yín sà?
Jẹ́ ẹ wà lórí rédíò.
Èmi ò gbọ́.
Mo ń dá yín lóhùn sà, mo ní mi ò kú.
Hello Wásílà, ṣé wọ́n nu?
Bẹ́ẹ̀ ni sà.
Ah.
Èmi ni.
Ìwọ ni?
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Wọ́n máa ti gbé kiri pé Wásílà ti kú.
Àwọn kan ń sọ tiwọn ni, wọ́n máa ṣe ra wọn.
Ìwọ ni mọ́mí fi fa lórí lánàá?
Bẹ́ẹ̀ ni, wọ́n sí láti ọmọ ṣẹ̀kí.
Ah, a jẹ́ pé ètùtù ti gbà náà nù, àbí bó wa ni? Ọtí á ṣe é, bó ni wọn náà ṣe rìn bẹ́ẹ̀, wọ́n lọ ya olóòlù ọ̀fìn sórí fọ́nrán.
Daddy mi, Ọlọ́run má jẹ́ kára kò bá ní mi ìlé yóò lòlù. Àmọ́ ẹ wò, ẹ ṣáà bá dúpẹ́.
Jẹ́ àṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ gangan, jẹ́ àṣàlàyé moment of clearance la wà yìí láti clear gbọ́n tó wà nílẹ̀.
Torí gbogbo àwọn ayé ló ń gbọ́ ẹ báyìí.
Gbogbo ayé ló ń gbọ́ ẹ.
Yes sir. Èmi ò ya olóòlù o.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ni wípé.
Ọjọ́ wo ni ná?
Ọjọ́ Thursday ni olóòlù kọjá ní àràǹdì àtolúsọ̀rẹ̀ méjì. Ọjọ́ ìdẹ̀ ní ilé ìgbẹ́ ni mo wà ní nǹkan mọ́ nǹkan yẹn tó ní kẹ́mi dìde kí n máa lọ sí ṣọ́ọ̀bù. Bí mo ṣe ní ṣọ́ọ̀bù ní ìṣílẹ̀kùn gan, mo kàn lọ dúró sọ́dọ̀ woman kan ní inú ilé wa ní òkè, torí bẹ́ẹ̀ náà láti kó kúrò. Bọ̀ mo ṣe wá rí àwọn èèyàn ní ọ̀kan, wọ́n gbé mọ́tò Àmọ̀tẹ́kùn, wọ́n gbé síbẹ̀. Olólùkọ́ kọjá níbi tá à ń sọ yìí, olólùkọ́ kọjá Tolú. Bọ̀ fídíò yẹn ni mo wá ṣe, fídíò àwọn Àmọ̀tẹ́kùn yẹn ni mo wá ṣe tí mo wá post. Ibùdó mo ṣe post ẹ̀ gan làwọn èèyàn nínú TikTok tí sọ pé kí n delete ẹ̀, pé kí n sá delete ẹ̀. Mo dẹ̀ delete ẹ̀ náà lọ́wọ́ kan. Bọ̀ nǹkan tí mo kàn rí ni pé ìrọ̀lẹ́jọ́ yẹn, wọ́n kàn wá bá mi ní ṣọ́ọ̀bù ìrọ̀lẹ́jọ́ kejì ọjọ́ náà, níjọ́ Friday, wọ́n wá bá mi ní ṣọ́ọ̀bù. Gbogbo àwọn tó dẹ̀ wá mẹ́gbà tí mo yà, àwọn náà wà ń bẹ̀. Bọ̀ mi ìwà mọ̀ nǹkan tó dé tó fi wá sọ pé ìṣẹ́jú àwọn ni mo fi ṣe nǹkan kan. Bọ̀ mi mọ ẹni bẹ́ẹ̀, àmọ́ nǹkan tí mo kàn ní pé Ọlọ́run bá mi dá ẹni bẹ́ẹ̀ ní ẹjọ́ tó yẹ.
Ntọ́lọ́run sọ pé ó fi trend ló ó trend ni. Ṣé mi mọ̀ ọ́ tẹ́lẹ̀? Ṣé gbogbo àwọn tí ó mọ̀ ọ́ tẹ́lẹ̀ ti mọ̀ ọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni Àmì sà.
Ó níbi tọ́lọ́run mú ẹ lọ. Tí elétùtù wá dé ńgbà táwọn ọlọ́pàá gbé ẹ tán, kí lójú rí ní police station?
Ah, ní tilẹ̀ tọ́lọ́run, àwọn ọlọ́pàá wọn ṣe bákan, wọn ṣe rádaràda sí mi, wọn dẹ̀ ní mí lára.
Látàrí wọ́n ní kí n fọkàn balẹ̀ ní bí gbogbo torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, àwọn náà rí pé pẹ̀lú bí mo ṣe ń bẹ̀bẹ̀, tí mo ṣe ń sọ pé nǹkan yìí mi ì ṣe, wọn ò ní mí lára, wọn ò dẹ̀ ṣe nǹkan tí ò da pẹ̀lú mi. Bíbù mi sọ fún alẹ́yìn pé mo kàn wà nínú sẹ́ẹ̀lì tán tí mi mọ́ mi pé bóyá wọ́n ní mí lára, pé bóyá wọn ò dẹ̀ sọ ọ̀gán tí ò da sí mi.
Ó dà, nígbà tí gbogbo yẹn wá ṣe, kí wọ́n á ló tún di pé à ń tún wá ń lọ ṣètùtù fárí nígbà tó rò lólu?
Sá.
Ètò tó dáhùn pé à ń tún lọ ṣètùtù à ń fárí ni nígbà tó ṣe pé rò lólu.
Ìgbà tí èmi ò mọ nǹkan kan nínú sẹ́ẹ̀lì mi wà bọ̀, ìgbà tí mo mọ̀, wọ́n ní wọ́n wá gba bẹ́ẹ̀lì mi, wọ́n dẹ̀ mú mi bọ́ síta. Nǹkan tí mo kàn gbọ́ ni pé wọ́n ti yanjú ẹ̀ pé a jọ ń lọ sí òde ajé ní ilé olóòlù, wọ́n náà máa ṣe ètò orò fún mi, orò rẹ̀. Wọ́n dẹ̀ nìkan lọ ra ẹran tó bá mi ra aṣọ pupa, wọ́n dẹ̀ ní pé mọ́mì mi dà, àwọn táwọn nìyí, wọ́n láwọn ní máa bá mi fárí torí ẹ mọ̀ ẹni aráyé lẹ́bọ nǹkan tí ò ṣẹlẹ̀ wọ́n sọ pé ó ṣẹlẹ̀.
Síláàdì onísun ẹ̀jẹ̀ ní ọ̀sán kankan.
Ó jẹ́ káwọn nǹkan tó tún máa dì sí àwọn ẹni lẹ́ni ní ọwọ́.
Làákàyè ọmọ yìí.
Èmi ò kú o, mo wà láyé, mo wà láyé.
Sọ Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ náà mi ìṣùgbọ́n mi Olóòlù náà bí àmì dẹ́gẹ́ kówó olóòlù mi tó bẹ́ẹ̀, àmọ́ nǹkan tí mo kàn ṣe ni pé mo ṣe fídíò àwọn èrò tó dúró. Wọ́n wá ní àwọn èèyàn wá bí mílẹ̀ pé tí mo lè ṣe fídíò èrò tó dúró yẹn, tí mo mọ̀ bóyá olóòlù ń bẹ láàrin wọn. Mo ní olóòlù ò sí bẹ́ẹ̀ tó olóòlù gba ọ̀dọ̀ wa kọjá. Kò jù bẹ́ẹ̀ lọ sà.
Tọ Ọlọ́run ti ṣeun, lábì kan ò ní ṣẹlẹ̀ sí ọ.
Àmín sà.
Lábì kan ò ní ṣẹlẹ̀ sí ọ.
Àmín.
Ntọ́lọ́run níwà fi trend ló fi trend yẹn, ó rí ìrìn àjò ayé ẹ ti bẹ̀rẹ̀ lọ́tún báyìí.
Àmín.
Ọ̀nà ẹ̀ ó là, ọ̀nà ẹ̀ ó là, ọ̀nà ẹ̀ ó là. Ntọ́lọ́run fẹ́ lò fún àti ìmọ̀ ìtumọ̀ ta ló yénu o.
Àmín.
Kò yé wa ìdí tó fi ṣẹlẹ̀, ó ṣàṣẹlẹ̀ náà ni o bá gé o rò náà, o rò pé ó fẹ́ pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó nídìí tó fi ṣẹlẹ̀ àti ìmọ̀ ni. Màá sì máa kàn sí ẹ.
Àmín, mo ti gbọ́ sà.
Wàá sórí rẹ̀ díẹ̀.
Àmín sà.
Má sunkún, má sunkún, ọ̀nà ẹ ti là, ìṣínà ní fún ẹ.
Àmín sà.
Ìṣínà ní fún ẹ.
Àmín.
Ok dear, ok.
Àmín sà, ẹ ṣé sà, ẹ ṣé.
Yeah.